TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mà tún kú ojúmọ́ o, ẹ tún kú ojúmọ́, ẹ tún kú ojúmọ́ mọ́. Ire ló bá wa jí lónìí, ayọ̀ ló bá wa jí lónìí yìí lágbára ṣe Èdùmàrè. Ire lójú owó ń rí, ire báyìí òun náà lójú wọn màmá rí o. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, a máa lọ́re, a máa bọ̀ ọ́ re ni. Ẹ wọ́n máa ní ojú owó èèpọ̀ dáadáa, ẹ dàda tó bá tẹ̀ pamọ́ṣẹ́ owó rẹ̀ náà ni. Ojú owó ò ní pọ́n gbogbo wa lágbára ṣe Èdùmàrè. Agara sèré kì í dólódùmarè, agara ò ní dà wá lágbára Ọlọ́run Ọba. Èyí náà tún fi ń kí n káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lẹ́lòmíì àmọ́ àbí mi lè pé kí ni ìtumọ̀ BGI TV? Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi tí Gbàgede Ìmọ̀ tó máa ń jókòó síbi tá a ti máa ń fún láwọn kò mọ́ òkun ọ̀rọ̀ jáde ńbẹ̀. Nígbà tí ìkànnì BGI TV, Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, tó bá wá jókòó ńbẹ̀, ta ni ó máa ṣètò àwọn ọlọ́gbọ́n tó kọ́gbọ́n sínú dáadáa tẹ́lẹ̀dùmarè jogún ẹ̀ fún òun náà ni. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, oyè lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè ní ọmọ ará kíni mí màjọ méjì ọmọ ọdún ní sí ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa. Màá kọ́kọ́ fún yín láwọn kókó onú ìròyìn tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní yìí, kó tó di wípé a lọ sórí pápá lọ́hùn-ún. Ẹ bó làwọn òròyìn ó gbé mi gbà lóòrò òní yìí. Bákan náà, ẹ jẹ́ kí n máa wọ nínú àwọn òròyìn lóríṣiríṣi. Ìwé ìròyìn ló ti tẹ̀lé mi wá láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn Vanguard, ẹ mo sọ wípé ẹgbẹ́ òṣèlú APC, bí wọn bá ṣọ́ra tí wọ́n múra dáadáa, ó mà ṣeé ṣe kí wọ́n sún ètò ìdìbò nù nínú ètò ìdìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ Ondo. Ẹnìkan nínú àwọn adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò abẹ́lé tó wáyé, ìyún Jimoh Ibrahim, ó ti wọ́ àjọ INEC, ẹgbẹ́ òṣèlú APC Lucky Ayédátiwa túrútúrú báyìí, ó ti wọ́ wọn lọ ilé ẹjọ́ o, lórí wípé Lucky Ayédátiwa wípé òun gangan kọ́ ló wọlé, wípé màgòmágó ń bẹ nínú ètò ìdìbò yẹn. Kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ gbọ̀ngbà bá wọnú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ níyìí. Àwọn gómìnà gómìnà wọ́n ti sọ̀rọ̀ o wípé àwọn ò sọ wípé kí àwọn òṣìṣẹ́ kí wọ́n máa fowó kún owó wọn. Àwọn òṣìṣẹ́ wípé àwọn ò ṣetán o láti máa san owó wọn o. Sule, ìyẹn Abdullahi Sule, gómìnà ìpínlẹ̀ Nasarawa, òun ló sọ eléyìí, ló gbẹnu àwọn gómìnà gómìnà sọ̀rọ̀. Ẹ̀rù ò bà wá o, ẹ̀rù ò bà wá láti kán lodò agbami ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC láti fowó kún owó oṣù wọn o. Ìwé ìròyìn The Punch òun náà ló gbìyànjú jáde. Nínú ìwé ìròyìn Punch náà, wàhálà so ẹni ò fẹ́ wàhálà lábúlé, balẹ̀ ń ta gbó, ìyàwó ẹ̀ ń ta sìgá, ọmọ ẹ̀ tún tó gógóró. Báwo ni wàhálà ò ṣe ní so lábúlé o? Ẹ wò ó, láńlọ́ọ̀dù ti fọ́mọ tẹ́láǹtì lóyún, wàhálà bá so nínú ilé. Ìwé ìròyìn Punch ló gbé yẹn jáde. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn òun náà ni ó ti ṣẹlẹ̀. Tọ̀yẹn ní kí tẹ́láǹtì òkúkú máa sanwó ilé mọ́kọ́, máa gbélé ọ̀fẹ́ náà ní kí ìyàwó kó lọ sókè, bó bá jẹ́ ilé alájà méjì ni, kí ìyá ìyàwó kó sì mọ́ gbé sálẹ̀, kí ìyàwó kó lọ bá ọkọ rẹ̀ lókè. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì bákan náà, ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti ń pe àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ó ń bọ̀, ó ń bọ̀.
Àwọn ládẹ́ẹ̀dẹ́ o, gbogbo àwọn iléèwé wa pátápátá, ẹ gbọ́dọ̀ lọ mọ́ dúró lóní wámúwámú síbẹ̀ o, nítorí pé àwọn ọjọ́ ọ̀la wa làwọn agbésùmọ̀mí ajínigbé fẹ́ máa fi wọ́n ta àfàlà báyìí. Àwọn aṣojúṣòfin ilẹ̀ wa òun náà ni wọ́n ké gbàjarè yìí o nínú ìwé ìròyìn Daily Post. Bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, òun náà ló ń ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Rivers. A ò tẹ̀ wá mọ ẹgbẹ́ òṣèlú tí ń bẹ lórí àléfà, bóyá ẹgbẹ́ òṣèlú APC ní àbí PDP. Lánàá òun náà ni ẹgbẹ́ òṣèlú APC ń sọ fún àwọn aṣòfin wípé kí wọ́n lọ yọ Fubara kúrò lórí ipò, tó sì jẹ́ inú ẹgbẹ́ òṣèlú PDP ní Fubara wà. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti lajú ọ̀ wọ́n ti sọ pé àwọn ò ní lajú àwọn lẹ̀ kí tàlùbọ́ kò wọ́, wípé ẹgbẹ́ òṣèlú APC ẹgbẹ́nu yín rádaràda ẹgbẹ́ lọ́jẹ́ ẹni ó wí bẹ́ẹ̀. Ẹ Débọ̀ Ológun Àgbà, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ lórí ọ̀rọ̀ Siminalayi Fubara ntọ́sàfẹ́ fi yọ kúrò ní orí ipò. Arákùnrin lọ́dún kan bí ó lò bí wàhálà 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 báyìí, òun náà ni àwọn èèyàn Portable. Ọlọ́run ṣàánú wa. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí, Ọlọ́run wá ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà o. Alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Síríkà, níbi tí wọ́n ti ń fọwọ́ òfin mu wípé ó kó àwọn owó kan jẹ. Kódà wọ́n tún ti sọ wípé wọ́n máa mú ọmọ rẹ̀ obìnrin àti ọkọ ọmọ rẹ̀, nítorí pé àwọn méjèèjì náà wọ́n náwó nínú kíkó owó tó tó bílíọ̀nù 4 àti ó lé ẹyọ̀kan àti mẹ́ta pẹ̀lú márùn-ún, ₦4.135 billion. Òun náà ni wọ́n ní wọ́n kó jẹ. Kódà àjọ EFCC sọ pé túrútú, no query, no rọ̀bọ̀rẹ́bẹ́, ilé ẹjọ́ yá làwọn máa wọ́ wọn lọ ilé ẹjọ́. Ńgbà bàbá jẹ wá tó jẹ wá títí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ jẹ wá, ó tún wá ń gbà jẹ kú wa, ní tún ń gbé fọ́kọ rẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ni ẹ gbọ́ yẹn náà láàárọ̀ níyìí. Ẹni bá máa jìyà, bó bá dé akoto, á padà sí lórí ní dandan dandan o. Nílé ẹjọ́ gíga tó wà nílùú Èkó, wọ́n ti sún ìgbẹ́jọ́ àwọn kan. Kódà ọba aládé kan bẹ́ẹ̀ ń bẹ̀ tí wọ́n ti sún ìgbẹ́jọ́ wọn sí oṣù tí ń bọ̀ o, lórí wípé àwọn náà kówó jẹ. Kábíyèsí ọba aládé tó kówó jẹ, wọ́n ti sún ìgbẹ́jọ́ wọn sí oṣù tó ń bọ̀ tí wọ́n máa máa fojú ba ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Èkó. Òun náà nìyẹn. Nítorí àìkàwé àti bójú ọjọ́ ṣe rí ló fa wàhálà sílẹ̀ àti ìgbé ayé àwọn Fúlàní bí wọ́n ṣe ń gbé ìgbé ayé wọn báyìí. Ganduje ló sọ bẹ́ẹ̀. Kí wá ló kan tàwa pẹ̀lú Ganduje ló sọ bẹ́ẹ̀? Nítorí wọn kàwé o, àti pé bójú ọjọ́ ṣe rí lápá àríwá ilẹ̀ wa, òun náà ló bà gbogbo nǹkan jẹ́ o, ló jẹ́ káwọn Fúlàní ó máa ṣiṣẹ́ náà lè jẹ́ ọmọ gbé kó máa jẹ́ ohun èèyàn gbé, kó sì máa bà àwọn èrè oko jẹ́. Àgbọ̀n nǹkan tí Ganduje, dókítà Abdullahi Ganduje, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, tó tún jẹ́ alága gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú APC, àgbọ̀n tó sọ nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ níyì. Bákan náà, báyìí bá gbà wá, ìròyìn pọ̀nlẹ̀ lẹ́ọ̀rọ̀ níyì. Àwọn kan tí wọ́n jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Zamfara, àwọn ajínigbé ibẹ̀, àwọn Fúlàní tí wọ́n jí wọn gbé, wọ́n ti ń béèrè owó tó tó 500 mílíọ̀nù náírà. Bákan náà ní ìpínlẹ̀ Delta, àwọn ọmọ ogun tí wọ́n kó lọ́bẹ̀, nítorí pé àwọn ọmọ ogun wọn tí wọ́n ṣekú pa, wọ́n ti pàṣẹ pé kí àwọn ọmọ ogun tó kó lọ́bẹ̀ kí wọ́n kúrò níbẹ̀, pé kálàáfíà kó jọba ní agbègbè yìí. Agbègbè àwọn òròyìn yìí báyìí bá gbà wá láti sọ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ níyì. Ẹ já lọ sókè lọ́hùn ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí a gbọ́ ròyìn nípa ti eré ìdárayá. Ẹnìṣó lórí pápá gbà bá kúrò lórí pápá, kẹwàá máa bọ̀ lórí tábìlì ká fi fún wa lóúnjẹ òwúrọ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa òde òdùn bí.
Àjùrẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún máa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Alihamdulilayi Rabbi Alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sábàlá takùn láti orí pápá BGI TV. Àlọ́ méjì tá a máa ń ṣe lápá bí jùkà fún yín ní ìròyìn eré ìdárayá lọ, kétí yín má bàa dé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Gbẹ̀gẹ́dẹ́ gbiná lánàá o, nǹkan ṣẹlẹ̀ ní pápá ìṣeré Santiago Bernabeu. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ wo gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Finidi George ó ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà òun á ṣe bẹ́ẹ̀, òun á kéde ẹni tí ń ṣe igbákejì òun. Bákan náà, ìròyìn ayọ̀ kan dé sí orílẹ̀-èdè Nàìjíríà látara agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn William Troost-Ekong. Kí ni ìròyìn náà? Ẹ wò, ẹ má yẹ kí n da yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ kí n wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò ìyẹn abala takùn láti orí pápá BGI TV láàárọ̀ yìí. Ṣe ti ṣe eré ìdárayá? Bí ẹ bá ti ṣe eré ìdárayá láàárọ̀ yẹn, gbìyànjú kẹ́ tètè wá nǹkan ṣe sí àgọ́ ara yín nípa ti eré ìdárayá, kí àǹfààní tó sodo sábẹ́ eré ìdárayá kó lè jẹ́ tiyín láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kúkú grassroots, ká wá gbé lọ sí ilẹ̀ òkèrè nípa ti ìpalẹ̀mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àgbà ọ̀jẹ̀, ìyẹn Super Eagles, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sàn-án èyí tá a máa gbá nínú oṣù kẹfà ọdún yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè Benin Republic. Ẹ̀jẹ̀ jẹ́ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń wòye wípé ṣé balógun lórí pápá, ìyẹn igbákejì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong, ṣó máa láǹfààní láti kópa àbí kò ní kópa? Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín láàárọ̀ yìí ní pé ìròyìn ayọ̀ ló ti dé sí etí ìgbọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ara ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbàámu bí William Troost-Ekong, ẹni tí ó ní ìfarapa tó la iṣẹ́ abẹ lọ, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń tàbí elégbé lórí pápá ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí a ó máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic. Wọ́n ní William Troost-Ekong ló ti ń ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa ti ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì tó jẹ́ ti kò mẹ́sẹ̀ yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup 2026. William Troost-Ekong yìí, má gbàgbé, mo sọ fún yín ṣáájú, ìfarapa tó ní ó la iṣẹ́ abẹ lọ, ẹni tí ó ṣe dáadáa nígbà tí a lọ kópa ní orílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON. Níbẹ̀ ló ti ṣe kíni, ló ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje náà. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìròyìn ayọ̀ rèé o fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé William Troost-Ekong, igbákejì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ló ti ń gbáradì lọ sí ló ti ń gbáradì sórí pápá. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Finidi George. Kí ni ọ̀rọ̀ Finidi George fi kàn wá láàárọ̀ yìí? Ẹ má gbàgbé wípé ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, a sọ di mímọ̀ wípé wọ́n ti yan Finidi George fún yín gẹ́gẹ́ bí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun lẹ́yìn tí Jose Peseiro fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀. Ní báyìí, àti máa fojú sọ́nà pé ṣèbí àti mọ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá, ta ló wá fẹ́ jẹ́ igbákejì rẹ̀? Igi kan kì í dágbó ṣe, òun ni ọ̀rọ̀ náà bá dé báyìí. Eléyìí la ti ń fà sọ́tún fà lósì, ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀n báyìí, ìyẹn akọ́nimọ̀ọ́gbá tuntun fún Super Eagles Finidi George, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ lọ fọkàn balẹ̀, láìpẹ́ kò ní jìnnà mọ́, màá tó kéde ẹni tí yóò jẹ́ igbákejì mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó fi ọ̀rọ̀ yìí léde láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ awuyewuye táwọn èèyàn kan fi ń sọ di mímọ̀ pé kò sí ọ̀rọ̀ ìgbọ́ra ẹni yé láàrin Finidi George àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF. Finidi George yìí, mo sọ fún yín pé oṣù tó kọjá yìí, ọjọ́ 29, òun ni wọ́n yàn án gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó fi ọwọ́ rọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti jọ láǹfààní láti jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Malẹ̀ Amunike àti àwọn èèyàn mìíràn tí wọ́n fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ náà. Ṣùgbọ́n ní báyìí, látìgbà tí wọ́n ti wá yàn án àti mọ igbákejì rẹ̀, ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ NFF Adémọ́lá Ọlájúre ló ti sọ di mímọ̀ wípé ẹ má finá mọ́ Finidi George o lórí pé kó gbọ́dọ̀ kéde ẹni tí yóò jẹ́ igbákejì ẹ̀ ní dandan ní dandan. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídò yìí, Finidi George ti sọ di mímọ̀ pé ẹ lọ fọkàn balẹ̀, láìpẹ́ màá kéde ẹni tí yóò jẹ́ igbákejì mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ ọlọ́jọ́ òbí èyí tí ọjọ́ ìbí rẹ̀ kò láyọ̀ àti àlàáfíà. Ẹ̀ ń bi mí lérè pé ta ló ń ṣe ọjọ́ ìbí? Ẹnìkan tó ti fi ìgbà kan rí tó sì jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ ni o, obìnrin ni tó tún jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, Onome Ebi. Òun ni ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ láyọ̀ àti àlàáfíà lánàá, gẹ́gẹ́ bí ó ti ṣe pé ẹni ọdún 41, 41 birthday. Ó ṣe ayẹyẹ yìí ní ìpínlẹ̀ Èkó lánàá gẹ́lẹ́ tí wọ́n parí ìdíje líìgì àwọn obìnrin lórílẹ̀‐èdè Israel ló tẹ ọkọ̀ létí wá sí orílẹ̀‐èdè Nàìjíríà sí ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti ya oríṣiríṣi àwòrán láti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Bákan náà, ó tún gé àkàrà òyìnbó, ìyẹn kéèkì, láti ṣe gbogbo ẹ̀ bó ṣe yẹ kó ṣe lánàá. Onome Ebi òun ló ti wá sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ní òun dùn, ayọ̀ òun kún látàrí pé ọjọ́ ìbí òun tún kò láyọ̀ àti àlàáfíà. Òun dúpẹ́ fún Ọlọ́run fún dídásí tó dá òun sí. Ebi ó jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó pẹ́ jù pẹ̀lú iye ọjọ́ orí rẹ̀ 41. Ó sì ṣe bẹ́ẹ̀, ó sì ń gbá bọ́ọ̀lù jẹun ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Israel. Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ oṣù kínní ọdún tá a wà yìí ló lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè Israel. Onome Ebi, ọmọ ọlọ́jọ́ ìbí, òun ló jẹ́ agbábọ́ọ̀lù obìnrin ní ilẹ̀ adúláwọ̀ tí yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀: 2003, 2007, 2011, 2015, 2019, 2023. Onome Ebi ó kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ọ̀pọ̀ àwọn nǹkan ló dẹ̀ ti gbé ṣe. Tá bá sọ̀rọ̀ nípa Onome Ebi, ó ti ṣe àwọn ohun tí ó lè mórí ìwà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ tàbí sí ìpínlẹ̀ Delta, ó wá sọ di mímọ̀ lákòótán lánàá níbi ìsàmìsí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ń pé ẹ wò ó, ṣe mọ ohun tó ń jẹ́ kí ara mi máa ta bí elégbé lóòrèkóòrè pẹ̀lú bí ọjọ́ ti ṣe lọ lórí mi yìí. Mo nífẹ̀ẹ́ láti máa ṣe ìgbáradì training kí dẹ̀ máa sùn dáradára. Nǹkan tó ń fún mi ní ẹ̀mí gígùn tó dàbí pé mò ń dàbí àyàngẹ nìyẹn nígbà tí mo ń jẹ́ ọmọ ọdún 41 báyìí. Ó ní òun kì í ta sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní àwọn orí ẹ̀rọ ayélujára, torí tóun bá lọ ń tẹ́tí sí, ó ṣe jẹ́ kí òun ṣí ìwà wò. Onome Ebi ó kú oríire ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá díẹ̀, ká bọ́ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ìyẹn lawn tennis. Ẹni tí ó jẹ́ number one lórí tábìlì ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn Novak Djokovic, òun ló ti sọ di mímọ̀ wípé òun yóò ṣe bẹ́ẹ̀, òun yóò gbìyànjú láti rí ọwọ́ mú níbi ìdíje French Open èyí tí yóò máa wáyé láìpẹ́. Ẹ má gbàgbé wípé àná ni wọ́n ṣe àgbékalẹ̀ ìtumọ̀ wọn gbìnàyà ìdíje tí wọ́n pè ní Italian Open ní orílẹ̀-èdè Italy. Níbẹ̀ ni ọmọ orílẹ̀-èdè Serbia yìí, ìyẹn Novak Djokovic, ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé wò ó, àfojúsùn mi òun ni French Open tí yóò máa wáyé ní ìlú Paris. Àfojúsùn òun náà ní Wimbledon àti Olympic Games, ibi tí òun yóò ti máa kópa níbi iṣẹ́ tí òun yàn láàyò, ìyẹn bọ́ọ̀lù tí òun gbá lórí kọ̀ǹkéré. Ó ní ẹ wò ó, ìdí pàtàkì ní mi kò ṣe kópa níbi ìdíje Madrid Open tó wáyé torí kò sí nínú àwọn àlàkalẹ̀ àwọn ìdíje tí mo fẹ́ kópa ń bẹ̀. Ó wá ní ní báyìí ẹ ti rí mi lórílẹ̀‐èdè Italy, ìdí tí mo ṣe wá ni pé mo wá fẹ́ kópa níbi ìdíje Italian Open, gẹ́gẹ́ bí Novak Djokovic ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n ṣe ayẹyẹ ìfilọ́lẹ̀ Italian Open lánàá yìí. Ẹ wo gbogbo ẹ̀, Novak Djokovic ó ti sọ di mímọ̀ ní pé òun ṣe ìlérí láti ṣe dáadáa níbi ìdíje French Open. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ògo àgbáyé ṣùgbọ́n ó ti di olóògbé báyìí, ọmọ orílẹ̀-èdè Argentina Diego Maradona, òun ni ọ̀rọ̀ kàn báyìí o. Ǹjẹ́ Jẹ́ mọ̀ pé Golden Ball, àmì ẹ̀yẹ tí wọ́n gbé fún Diego Maradona lásìkò tó gba ife ẹ̀yẹ fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Argentina, oríṣiríṣi ọ̀rọ̀ awuyewuye ló ti ń lọ lórí àmì ẹ̀yẹ náà. Ṣùgbọ́n jẹ́ kí kọ́kọ́ mú eléyìí wá fún yín pé àmì ẹ̀yẹ yìí ní tí ó gbà ní ọdún 1986 níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, òun ni wọ́n ti fẹ́ gbé sórí àtẹ báyìí. Wọ́n fẹ́ tà á, wọ́n fẹ́ auction ẹ̀. Ẹni tí ó bá rà á, ẹni tó bá lówó jù ló máa ṣe bẹ́ẹ̀, ló máa gbé lọ ilé rẹ̀. Ṣáájú lóríṣiríṣi awuyewuye ti wà lórí àmì ẹ̀yẹ yìí. Àwọn kan ní pé wọ́n ti jí gbé, àwọn kan sọ wípé wọ́n ti yọ, ó ti di góòlù, wọ́n ti fi ṣe nǹkan míì. Àwọn kan sọ wípé Diego Maradona ó ti lọ tọ́jú ẹ̀ sí ilé ìfowópamọ́ kan ní orílẹ̀-èdè Italy, ṣùgbọ́n àwọn adigunjalè wọ́n ti lọ síbẹ̀, wọ́n ti lọ fọ́, wọ́n ti jí. Oríṣiríṣi ọ̀rọ̀ awuyewuye ló wáyé lórí àmì ẹ̀yẹ èyí tí wọ́n pè ní Golden Ball tí wọ́n gbé fún Diego Maradona. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ṣàwárí rẹ̀, wọ́n sì máa gbé sórí àtẹ ní oṣù tó ń bọ̀ ní ìlú Paris láti fún ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí pẹ̀lú owó tó bá pọ̀ jaburata, ẹni náà ló máa gbé lọlé. Ẹ má gbàgbé pé Maradona ni ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà ayé rẹ̀, pàápàá jùlọ èyí táwọn èèyàn fi mọ̀ Hand of God tó fi gbá góòlù kan wọlé lásìkò tí wọ́n kojú orílẹ̀-èdè England ní semi-final. Ẹ wo Diego Maradona, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọ̀run rere o. Ibi tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni pé àmì ẹ̀yẹ tí wọ́n gbé fún, ìyẹn Golden Ball, ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbé sórí àtẹ lóṣù tó ń bọ̀ ní ìlú Paris. Tẹ́ bá lówó ẹ̀, ẹ lè yọjú síbẹ̀ kẹ́yìn náà máa gbé bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára ti wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Real Madrid. Ẹ wò ó, nǹkan ṣẹlẹ̀ lánàá o, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó tó ra wọn. Ṣùgbọ́n jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi táwọn èèyàn ti ń fèsì sí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn èyí tó wáyé lánàá. Ẹni tó kọ́kọ́ fèsì òun náà ni ẹni tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Thierry Henry, ló ti ṣe àfihàn, ló ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé wo Bayern Munich bẹ́ẹ̀ ṣe pàdánù lánàá yẹn, akọ́nimọ̀ọ́gbá yín ó ti mú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ó ti fi ọwọ́ yẹpẹrẹ mú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló jẹ́ kí ẹ pàdánù. Ó lè máa bá irúfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gbá bọ́ọ̀lù lórí pápá kó wá lọ yọ àwọn agbábọ́ọ̀lù tó ń ṣe dáadáa. Eléyìí ló fi mẹ́nuba ọ̀rọ̀ Harry Kane, ẹni tí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ yẹn Thomas Tuchel tó yọ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ń lọ lọ́wọ́. Tí Henry ló ti wá sọ di mímọ̀ pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó yọ irúfẹ́ agbábọ́ọ̀lù yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọn máa kí ń ṣe ẹran rírọ̀, o gbọ́dọ̀ bá wọn gbá tán ni pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tó kájú òṣùwọ̀n. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Eléyìí ní Thierry Henry fi bu ẹnu àtẹ́ lu Thomas Tuchel ní látàrí bí wọ́n ṣe pàdánù lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bákan náà, níbi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀kan nínú àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn De Ligt, òun ló ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé àṣìṣe tí Lamine máa ń ṣe lánàá, ó padà tọrọ àforíjì lọ́wọ́ wọn. Àṣìṣe tí àwọn èèyàn gbàgbọ́ pé ó ṣẹlẹ̀ lánàá ni pé ìgbà tí Thomas Muller tó gbá góòlù kan wọlé, wọ́n kà sí pé offside. Eléyìí ló jẹ́ kí wọ́n ṣẹ́ wọn léegun ẹ̀yìn pátápátá, torí wọ́n ti gbára lé góòlù yìí pé góòlù yìí á jẹ́ kí àwọn sì láǹfààní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ó ṣẹlẹ̀ lánàá, ariwo ta. Ẹ wò ó, ẹni tó wá jẹ́ Lamine tó ṣokùnfà bí wọ́n ṣe wọ́gi lé góòlù yìí, òun ló ti wá ń tọrọ àforíjì lọ́wọ́ Matthijs de Ligt, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lálẹ́ àná. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló yọrí sí àmì ayò 2-1 fún àǹfààní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ní báyìí, wọ́n ti wá fìdí ẹ̀ múlẹ̀ fún ìgbà 15, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid yóò máa kópa ní ìpele àṣekágbá final. Wọn yóò máa lọ pàdé ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund táwọn náà ti pèrègèdè. Ẹ wò ó, ẹni tó wá sọ̀rọ̀ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ àná náà ni Sergio Ramos. Ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó ti gba àmì ẹ̀yẹ UEFA Champions League pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid nígbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Òun náà ló ti wá gbórí ẹ̀rọ ayélujára social media fi èsì léde nígbà tó sọ̀rọ̀ nípa àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná. Ó ní mo kí yín takuntakun, ẹ kú oríire oríire pé ẹ lọ kópa ní ìpele àṣekágbá final èyí tí yóò máa wáyé ní pápá ìṣeré Wembley lórílẹ̀‐èdè England. Sergio Ramos ó sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ lè fi ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid O àwọn gangan lọ́kàn gbòógì tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáyé. Ó ní títí ìgbà tí wọn yóò fi fún fèrè àṣekágbá, ẹ gbọ́dọ̀ sọ pé ó ti tán fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid o. Ó tún wá kí wọn lákòótán, ẹ kú oríire ìpele àṣekágbá tẹ dédúró yìí. Ẹni tọ́rọ̀ kàn gangan lánàá bákan náà, ẹ rántí Gareth Bale, òun náà ṣe bẹ́ẹ̀, ó fi ọ̀rọ̀ léde nípa ti àṣeyọrí rẹ̀. Ó kí wọn, ó ní ikọ̀ agbábọ́ọ̀lù mi àná, ẹ ṣe púpọ̀ ẹ tẹ́ tó fi àǹfààní sílẹ̀ láti lọ kópa níbi ìpele àṣekágbá. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Carlo Ancelotti, ẹni tí ọ̀rọ̀ kàn báyìí báyìí tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ló ti wá wòye. Òun ò sọ̀rọ̀ sí bí èsì tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bá dé lánàá, ṣùgbọ́n ó sọ̀rọ̀ nípa ti agbábọ́ọ̀lù kan tó ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní ẹ wò Vinicius Junior yìí, agbábọ́ọ̀lù tó ṣeé ṣe kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or ní láìpẹ́. Ó ní tí ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé òun gangan ló ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí. Carlo Ancelotti, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun ló gbé òṣùbà káre fún Vinicius Junior látàrí bó ṣe ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n jáwé olúborí láti dé ìpele àṣekágbá. Vinicius Junior yìí ló ti ṣe bẹ́ẹ̀, ló ti ń dábí ẹnu rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, ó ti gbá góòlù 21, ó ti gbá wọlé, ó sì ti ṣe ìrànlọ́wọ́ 11 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 36, 36, fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Carlo Ancelotti sọ pé pẹ̀lú bó ṣe ń ṣe dáadáa yìí, ó ṣeéṣe kóun náà gba àmì ẹ̀yẹ Ballon d'Or láìpẹ́ láì jìnnà. Ẹ wo oníyan ṣeun, ọlọ́kà ṣe gbogbo yẹn fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Kódà lórí ọ̀rọ̀ Carlo Ancelotti yẹn, Sunday Olùsẹ̀ náà sọ di mọ̀ pé Vinicius Junior yìí ó ṣe bẹ́ẹ̀, ó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ohùn ara wa lórí ètò abala tá a pè ní Láti Orí Pápá BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè o. Ẹ ní gbá pẹ́nátì wọ́ tróyìn, wọn ò ní fi ọwọ́ òsì júwe ilé fún yín lórí pápá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀sọ̀wọ́ wájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Ẹ máa yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ látòrí pápá. Dá mi lójú pé ẹ ṣeré ìdárayá dáadáa lẹ́ni, ẹ sì jẹ́ gbádùn ìròyìn tá a mú wá fún yín láàárọ̀ níyì. Ẹ láì dènà pẹ̀lú, ẹ jẹ́ káwa náà ká wọ ẹnu iṣẹ́ wa lóòrọ̀ níyì. Mo ti sọ wípé ẹ kó tó di pé a lọ sórí pápá lẹ́ẹ̀kan wípé ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP ló ti bẹ̀rẹ̀ sí ní fa kájà lọ́wọ́ ara wọn wípé bóyá orí ìtẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ mi ni yóò já sí, ọwọ́ tèmi ni yóò já sí. Síbẹ̀síbẹ̀, òun náà ní ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń wo ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi ń wò wọ́n láwò rẹ́rìn-ín, tí ẹgbẹ́ òṣèlú APC sì ń wòra wọn láwò sunkún, látàrí ìgbà tí wàhálà ti bẹ̀rẹ̀ sí bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà látìgbà tí wọ́n ti ṣe ètò ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ ọ̀hún ní ogúnjọ́ oṣù kẹrin ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Láti ìgbà náà ló ti jẹ́ pé ariwo ló ti ń lọ lórí rẹ̀. Tá a bá sì gbàgbé pé wọ́n ní ìgbìmọ̀ tí yóò máa gbọ́ awuyewuye.
Àbájáde èsì ìdìbò tó ṣeé ṣe kí ó wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àgbékalẹ̀ wọn ìgbìmọ̀ tí yóò máa ṣe àkójọpọ̀ ètò ìdìbò ọ̀hún náà. Àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n sọ pé kò sí ẹjọ́ kankan mọ́. Ṣùgbọ́n báyìí, ìròyìn tuntun tó tún jáde ní yàjóyàjó lánàá òun ni Jimoh Ibrahim, ọ̀kan nínú àwọn tó jẹ́ adíje dupò sí ipò gómìnà ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò abẹ́lé lánàá, ló ti nà ká àlébù sí ẹgbẹ́ òṣèlú APC wípé láwọn ibì kan ní wọ́n ṣe ètò ìdìbò ńbẹ̀. Ó ní kódà nínú 18 local government tó wà ní ìpínlẹ̀ Ondo, 15 local government òun náà ni wọ́n ṣe ètò ìdìbò ńbẹ̀, tó sì jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn Usman Ododo, ó sì kéde Lucky Ayédàtiwa gẹ́gẹ́ bẹ́ni tó jáwé olúborí pé ibo làá ti ṣerú eléyìí. Ẹ̀ wá gbọ́ láàárọ̀ níyì tuntun rèé lórí ọ̀rọ̀ Lucky Ayédàtiwa tóun ti ń dunnú wípé ètò ìdìbò ti gbé òun wọlé gẹ́gẹ́ bẹni tí ó máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, aṣòfin àgbà Jimoh Ibrahim ló ti sọ pé àtẹgbẹ́ òṣèlú APC o àti àjọ INEC o tí wọ́n rí ìkọ̀kọ̀ ṣe sí, kódà Lucky Ayédàtiwa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta fúnra ara wọn, ó di wì ó di ilé ẹjọ́ o, tóun máa wọ́ wọn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò abẹ́lé yẹn pé kò lọ bó ṣe jẹ́ kó lọ rárá o, wípé bó ṣe jẹ́ kó lọ ní funfun, kódà alábàwọ́n ní kànáàkì ní báyìí òun náà ni àwọ̀ tí ètò ìdìbò òun náà lọ, wípé àwọn sùn ti ṣe wọn ń pariwo rẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC, wọn gbé ìgbésẹ̀ kankan, àjọ INEC wọn gbé ìgbésẹ̀ kankan. Lucky Ayédàtiwa sì ti ń wà lórí ẹṣin tó sì ti ń sọ̀pàkọ́ bí ìgbà tí wọ́n ti gbóhùn sórí ẹṣin wípé gbogbo ẹ̀ ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá ni wọ́n bá wa yanjú rẹ̀ nínú ètò ìdìbò tí ó ń bọ̀ lọ́nà ní kòpẹ́kòpẹ́ ní oṣù kẹrin, oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ní inú abẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi hàn ọdún 1999 àti òfin ètò ìdìbò ti tọdún 2022 wípé gbogbo àwọn nǹkan ó pọ̀ lọ́pọ̀ yanturu tí ó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò abẹ́lé yẹn tó jẹ́ pé ó lòdì sí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ti wá sódò, àwọ̀ ò sọ pé àwẹ̀, nítorí wípé ọmọ olómi ni wàá gbọ́dọ̀ wẹ̀ dáadáa. Òun ni àwọn gómìnà ni wọ́n ń sọ ò lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n ń pè fún àfikún owó oṣù àwọn òṣìṣẹ́. Lọ́jọ́rú Wednesday àná, gómìnà ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Abdullahi Sule, ló ti sọ wípé àwọn gómìnà gómìnà wọn tako wípé kí wọ́n fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́ o, àti wípé kí wọ́n má ṣe bó ti tọ́ àti bó ti yẹ nínú gbogbo ohun tó ṣe. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ò lérò wípé kókó wàhálà àti làásìgbò tó ń ṣẹlẹ̀ lórí àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ yìí, wípé òun ò lérò pé àwọn gómìnà gómìnà òun náà ni wọ́n fà á o. Òun ní àwọn gómìnà gómìnà nǹkan ni wọ́n fà á. Sule òun náà ló sọ fún àwọn akọ̀ròyìn nígbà tí ó ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ o sí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima ní ilégbèé rẹ̀ níbi tí tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ pé àwọn gómìnà jákèjádò gbogbo ìpínlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ní àwọn tí ń parapọ̀ láti lè fẹ́nu kò sí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tí yóò jẹ́ àfikún nínú rẹ̀. Eléyìí náà ló tún wáyé lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Ẹdó tó jẹ́ pé kù díẹ̀ kóun náà kú lórí àléfà ní ọjọ́ 29 oṣù kẹrin, ìyẹn gómìnà Godwin Obaseki, ló gbé owó oṣù àwọn òṣìṣẹ́ látòrí ₦30,000 ló gbé wọ ₦70,000. Ibẹ̀ náà ni Abdullahi Sule náà ló ti ń fi eléyìí ṣàpèjúwe pé ṣé a rí wípé àwa gangan àwa kọ́ ní ìṣòro ẹ̀, bọ́ba tì ní ó ti yá, ó ti yá òun náà ni o. Ọ̀rọ̀ yẹn kúnlẹ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀. Ó tún ní kódà ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn gómìnà gómìnà yẹn tó wá jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara náà ló tún ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà àti gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan láti lè mọ ibi tí wọn yóò gbé ẹrù náà kà, nítorí pé Yorùbá ló bá pé bẹ́ẹ̀rù bá kanlẹ̀ tó kànkè, ó níbi kan à ń gbé kà, ìyá àgbà mi á máa ní èjìká là á gbé kà. Nínú ìwé ìròyìn Punch, eléyìí mọ̀ sósì ní lẹ́nu, kódà ó tún buyọ̀ sí ìsọ̀rè kò ṣeé pọ́nlá, iyọ̀ rèé kò ṣeé tú dànù. Àmọ́ bá ṣe dájọ́ yìí, kódà àmọ́ bí a ṣe sọ̀rọ̀. Ẹ wò ó, ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ó mà tó ẹ̀ láńlọ́ọ̀dù kan o, eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní Mr. Adesina o, èyí tó ṣe kí ni ó já ìbàlẹ̀ ọmọ ọdún 14 tó jẹ́ ọmọ ayálégbé rẹ̀ ní agbègbè Akégbéyalé Ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní agbègbè Ìfẹsowápọ̀ Àkútè ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n sọ pé bàbá yìí ló máa kọ́lé sí o. Wọ́n sọ wípé ní àsìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣẹlẹ̀ tí wọ́n tún rí wọn mú dáadáa oníhàn ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 9 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, níbi tí ó ti ń ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin yìí níbi kan bíi aago 10 ó kọjá ìṣẹ́jú 15 nínú balùwẹ̀ ni wọ́n ní wọ́n mà ti ń ṣe kínní yìí o. Wọ́n ní nígbà tí wọ́n rọ́wọ́ tó arákùnrin yìí tí wọ́n sì béèrè ọjọ́ orí rẹ̀, ó ní ẹ wo yìí ń dàgbà púpọ̀, 71 years òun náà ní mí ò ìdàgbà púpọ̀. Níbi tó ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lọ́ní balùwẹ̀ òun náà ni àtìmọ́ṣe o. Nígbà tí wọ́n máa gbé ọ̀rọ̀ náà lọ, tí wọ́n máa gbé bọ̀, ó di wípé wọ́n gbé lọ sí ilé ìwòsàn láti lè lọ ṣe àyẹ̀wò ọmọdé ọmọdún 14 yìí o. Nígbà tí wọ́n ṣe àyẹ̀wò rẹ̀ ni wọ́n rí wípé ọmọ ti lóyún oṣù mẹ́fà, ọ̀sẹ̀ 6 lóyún, oyún tí ń bẹ nínú rẹ̀. Àṣé pé bàbá ń tọ̀pù rẹ̀ ni wípé ó ti lóyún ọ̀sẹ̀ 6. Mi ò sì rí wàhálà nínú eléyìí mọ́. Kí ìyàwó kókó wọlé kó má sanwó ilé mọ́, ẹjọ́ bá kú sáké náà nìyẹn ó jàre. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọwọ́ ọlọ́pàá ti ba bàbá àgbàyà yìí o, ẹni ọdún 71 tó ń fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 14. Ṣùgbọ́n ṣé ká ní tipá, nítorí balùwẹ̀ ni wọ́n ní wọ́n ti máa ń násìkò pàdé nìyẹn o, wọ́n ti máa ń násìkò pàdé. Àwọn ọmọ wa yìí náà ní ìsinyìí, ó kàn máa ń jẹ́ wípé lábẹ́ òfin àwọn kan kan wà tí a máa ń pè ní child abuse ni. Àwọn ọmọ kéékèèké wa yìí nísìnyí, tọ́wọn òbí ò bá mójútó wọn, ohun tó ń dánwò ó ju ohun tágbàlagbà míì tó ń dánwò lọ. Aago 10, kì í ṣe pé bóyá inú balùwẹ̀ ni wọ́n ti ń lọ bára wọn, kì í dẹ̀ ṣe pé àkọ́kọ́ tí wọ́n jọ ń ṣe tí ọmọ yìí náà tí ò sọ fún òbí. Àwọn òbí náà jẹ́ máa fàyè sílẹ̀ láti máa bá ọmọ wa sọ̀rọ̀, láti ńgbọ́ bá jẹ́ pé ó ní àwọn nǹkan kan, á lè náǹfààní láti bá wa sọ. Eléyìí ẹjọ́ ti kú sáké o, kí ìyá máa gbélé lọ lọ́fẹ̀ẹ́ àti bàbá kan máa gbélé lọ lọ́fẹ̀ẹ́ lófò, kí ọmọ kó sì kó lọ sókè lọ bá ọkọ rẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí, ẹ mọ̀ pé Yorùbá ní ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ogun àwítẹ́lẹ̀ rèé kò sí ń parọ́ àwọn ìyẹn àárọ̀ tí ó bá gbọ́n. Òun náà ni àwọn ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n fi tètè wò pé kíní yìí ó máa ń dàbẹ̀ ní wípé à ń pè ọ̀rọ̀ ìlú yìí mà ti ń nárónù àwọn tá a pè lọ́jọ́ ọ̀la wa, tá a pè ní leaders of tomorrow, òun ni wọ́n máa ń ṣe báṣubàṣu yìí o. Kí ni wọ́n ń ṣe wọ́n báṣubàṣu? Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ń sọ yìí pé ètò ààbò ó gbọ́dọ̀ tún gbé wọn sókè sí dáadáa ní àwọn ìpínlẹ̀ gbogbo àti ní àwọn ilé ẹ̀kọ́ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹni tó ń léwájú àbá òun náà níbi ìjókòó wọn ní àná òde òní lọ́jọ́rú Wednesday, ìyẹn aṣòfin Billy Ọ̀sàwárù, òun náà ni ó ń léwájú àbáyọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ ló ti jẹ́ wípé kò sí àlàáfíà ń bẹ, inú ìpòrúru ọkàn àti ìbẹ̀rù bójó làwọn ọmọ wa fi ń lọ ilé ẹ̀kọ́. Ó ní pàápàá jùlọ bíi ìpínlẹ̀ Borno, Nasarawa, Niger, Zamfara, Katsina àti Kaduna o. Ó tún wá ní láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, òun náà ni àwọn Fúlàní àti àwọn ajínigbé yìí ni wọ́n mà ti ń wọ ọbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì o. Ní lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 7 oṣù kẹta ọdún 2024, tá ò bá gbàgbé, àwọn ọmọ kéékèèké eléyìí tó jẹ́ pé wọ́n dín díẹ̀, wọ́n dín 313 yẹn, 287, òun náà ni wọ́n jí gbé lọ ní ìpínlẹ̀ Kaduna ní abúlé Kúríńgá. Tá ò bá gbàgbé, kó tó di wípé wọ́n gbà wọ́n padà sílẹ̀. Ó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn míì ò káṣẹ̀ máa sọ àwọn ọmọ tí wọ́n wà ní fásitì nígbà tí wọ́n ti ń já wọn ọmọ kéékèèké gbé tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school, kí ni wọ́n sì mọ̀? Ó ní irú eléyìí ló wá ń fa wá sínú wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn tó sì jọ bẹ́ẹ̀, òun náà ni àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara, àwọn tí wọ́n jí wọn gbé ti ń béèrè owó tó tó 500 mílíọ̀nù náírà, ₦500 million, lọ́wọ́ ta ni? Kí ló fẹ́ fi ṣe lórí pé wọ́n jí àwọn ọmọlé ẹ̀kọ́ báyìí o? Wọ́n ti ń pariwo fún àwọn ẹ̀ṣọ́ aláàbò pé ẹ jẹ́ kí ètò ààbò kó padà fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní àwọn ìpínlẹ̀ àti ní àwọn ilé ẹ̀kọ́, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tá a pè ní leaders of tomorrow kó máa lọ wá di agbésùmọ̀mí of tomorrow. Nínú ìwé ìròyìn Daily Post náà bákan náà, làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, Èmi like kí n máa ṣèké gan. Èké tí mo sì ń ṣe òun náà ló jẹ́ kí n máa wá gbé wá fún yín. Mo ṣèké dé ìpínlẹ̀ Ondo, ẹ jẹ́ kí n ṣèké dé ìpínlẹ̀ Rivers náà. Látàrí làásìgbò tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ Wike, kò fẹ́ fún Siminalayi Fubara ní ìfọ̀kànbalẹ̀ bó ti ń mú un mọ́ títí tó fẹ́ fi parí sáà rẹ̀. Wàhálà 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 báyìí òun náà ni wọ́n ń ké lórí Siminalayi Fubara. Èyí náà ló fi mú Siminalayi Fubara kó máa fojú burúkú wo àwọn tó jẹ́ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún. Ẹnu náà ẹ ti rí bí bàbá ṣe sojú rẹ̀ pé sẹ́yìn aṣòfin náà rèé ẹ náà ló fi fà á o. Tí ẹgbẹ́ òṣèlú APC lánàá mọ́ ìjẹta, wọ́n wá rán, ẹ mọ̀ pé ọmọ náà là ń rán sí náà, wọ́n wá rán àwọn aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n bá wọnú ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún o. Ṣùgbọ́n látàrí pé wọ́n jẹ́ olóòótọ́ sí Wike, tí Wike sì ti yàwọ́ kò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n tí ò tí ì kéde wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ni wọ́n bá yíwọ́ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o. Wọ́n wọ síwájú, wọ́n wọ sẹ́yìn, wọ́n gbà bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé kó máa jẹ́ ẹgbẹ́ òṣèlú APC, kí gómìnà máa jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sọ fún àwọn aṣòfin yẹn pé ẹ parapọ̀, ẹ sọ̀rọ̀ ẹ́ dí òṣùṣù ọwọ̀, ẹ yọ Siminalayi Fubara, ẹ yọ kù lórí ipò tó wà yẹn, ẹ jẹ́ kó mọ̀ pé ó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Ẹ sì mọ̀ wípé onílùú ò ní fẹ́ kí ìlú ó bàjẹ́. Ẹ̀wọ̀n tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP fúnra ara wọn, àwọn èèyàn tí wọ́n wò pé kí lẹ ẹgbẹ́ òṣèlú PDP gan, kí ni wọ́n ń ṣe? Ẹ wá gbọ́ o, ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Débọ̀ Ológun Àgbà, ó ti fi ọ̀rọ̀, ó ti fi ṣègbà tí ò fún ẹni tó jẹ́ adelé alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers ọ̀hún yẹn, Tony Okocha, ló ti fi ọ̀rọ̀ ṣègbà tí fún pé gbẹ́nu ẹ̀ dà sí bí ó jáde kó gbé dà sọ̀hún, wípé irú gbólóhùn tó sọ yìí, irú àwọn gbólóhùn eléyìí tí ń bà ló jẹ́ ni òun. Tá a bá sì gbàgbé pé Okocha ló sọ wípé látara ọ̀rọ̀ tí Siminalayi Fubara sọ wípé àwọn aṣòfin wípé wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kan, tóun náà máa sì jẹ́ kí wọ́n mọ̀ wípé òun àlẹ́ bí yẹpẹ̀, òun náà sì gbé ìgbésẹ̀ kan pẹ̀lú wọn ni Okocha tí wọ́n sọ wípé kó káwọn náà kí wọ́n tètè gbé ìgbésẹ̀, nítorí pé ẹni bá yára báyìí òun náà ni ògùn gbé o. Débọ̀ Ológun Àgbà ti wá sọ fún wọn pé ẹgbẹ́nu yín dákẹ́ o, ẹ má dánrú ẹ̀ wò láṣà, bẹ́ẹ̀ bá dánrú ẹ̀ wò láṣà, ẹgbẹ́ òṣèlú PDP ló sọ fún yín pé ẹ tọ̀tọ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers nìyẹn báyìí. Nígbà tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀, ṣé gómìnà gan fúnra rẹ̀ ṣó lè náǹfààní àti sùn láti lórí àti lè jẹ́ kó mọ nǹkan tó kàn fún àwọn aráàlú láti ṣe fún àwọn aráàlú? Ní kò pẹ́ kò pẹ́ yìí ni yóò sì sàmì sí ọdún kan tó sì lò lórí oyè. Nígbà tí ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ tọ́mọ̀ tí pé ọmọ ọdún kan, tó jẹ́ pé ogun tó ti ń jà nínú ayé rẹ̀ ó ju ọmọ 20 ọdún lọ. Ọlọ́run ó ṣàánú wa. Nínú ìwé ìròyìn The Nation jáde láàárọ̀ yìí, ẹ tún wá wọ̀n wọ́n eléyìí o, tí wọ́n sọ gbogbo àwọn àlùmọ́ọ́nì orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sọ di ogún ìdílé mọ̀lẹ́bí wọn, tí wọ́n sì ń pè mọ́ra wọn lọ. Ńgbọ́ pè mọ́ra wọn lọ́wọ́ tó pè fọ́kọ ọmọ wọn. Ẹ wo àjọ EFCC, àjọ tó ń gbógun ti ṣòwò olùkúmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni wọ́n ṣe tán láti wọ́ ẹni tó jẹ́ tó ti fìgbà kan jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ṣe tán láti wọ́ lọ sí ilé ẹjọ́, ìyẹn Adi Abubakar Sirika, lórí kíkówó tó tó 4.135 billion naira, billion naira. Ọlọ́run rí yín o. Wọ́n ní wọ́n ṣetán láti wọ́ lọ sí ilé ẹjọ́ látàrí gbogbo àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Ní kódà kò ṣe Síríkà yìí nìkan ṣo ni wọ́n wọ́ lọ sí ilé ẹjọ́. Ọmọ rẹ̀ obìnrin Fatima àti ọkọ ọmọ rẹ̀ obìnrin yìí yan Jalal Sule Ahmed, wípé wọn yóò wọ́ wọn lọ ilé ẹjọ́ o pẹ̀lú iléeṣẹ́ kan tí wọ́n pè ní AI Burak Global Investment Limited, wípé gbogbo wọn yóò òun náà ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n sì kó owó yìí jẹ́ o ní ọdún 2022 sí ọdún 2023 o ni wọ́n kó owó ọ̀hún náà jẹ. Nígbà tí wọ́n sì ṣe ìwádìí ọ̀hún ni wọ́n rí wípé wọ́n jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí o. Wọ́n ní láì dé ìnà pẹ̀lú àti bàbá àtọmọ àtọkọmọ tẹ́ ẹ kówó wa jẹ, ẹ̀ wá lọ fojú ba ilé ẹjọ́ o. Àjọ EFCC tí wọ́n dúró tìkanra tìkanra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni wọ́n sọ eléyìí pé àwọn wọ́ Síríkà tó ti fìgbà kan jẹ́ alákòóso fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ọmọ rẹ̀ Fatima pẹ̀lú ọkọ ọmọ rẹ̀ tí wọ́n dẹ̀bi tàyàdé gbogbo ogún orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì ń kó sínú àpò mọ̀lẹ́bí tí wọ́n nìkan, wọ́n lọ fojú ba ilé ẹjọ́. Lórí ká kówó jẹ, ká fojú ba ilé ẹjọ́, ó dàbẹ̀ ní wípé kábíyèsí yìí ó fẹ́ lóògùn àfẹ́ẹ̀rí o.
Wọ́n wá ní irọ́ ló pa, bá ò bá ṣe ẹjọ́ lánàá, a sún ìgbẹ́jọ́ ọ̀hún di ọjọ́ 24 oṣù kẹfà, ìyẹn oṣù tí ń bọ̀. Adájọ́ Akíntáyọ̀ Àlùkò tí tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ ìjọba àpapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó ló mà ti kéde ọjọ́ 24 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí kábíyèsí Olú ti Àgbọ́yì Kingdom ìyún àti Mọ̀nsúrù Abímbọ́lá Ọ̀làdẹ́gà pẹ̀lú àwọn mẹ́fà kan lórí ìwà jìbìtì tí wọ́n kó owó tó tó bílíọ̀nù kọ́ làwọn bílíọ̀nù ti fẹ́ mọ́ wọn lára nìyẹn pé wọ́n kó owó wọn náà jẹ mílíọ̀nù tí wọ́n 29.3 million naira òun làwọn kó jẹ́. Òkè ló wá dé tí wọ́n ibi lọ́sọ sẹ́wọ̀n òun náà ṣe kọ́kọ́ bá wọn pa bí ẹ̀dẹ́ kó di ₦30 million. Ó ní wọ́n sọ pé wọn kò jẹ́. Wọ́n ní kábíyèsí yìí òun náà ni wọ́n wọ́ tùrùtùrù lọ ilé ẹjọ́ pẹ̀lú àwọn kan tí wọ́n tọ́ porúkọ ẹ̀ ní Fatai Bankole, Abubakar Seriki, Razaki Seriki. Àwọn mọ̀lẹ́bí eléyìí náà tún kọ́wọ́ àwọn èèyàn jẹ, arábìnrin Jẹ̀mílát Busari, Àmọ̀dá Ibrahim àti Adams Adébíyí. Òun náà ni àwọn ọlọ́pàá ni wọ́n wọ́ lọ ilé ẹjọ́ látàrí àwọn ẹ̀sùn ilé tí wọ́n fi kàn wọ́n ní ẹ̀ka tó ń rí sí ìwà lílu èèyàn ní jìbìtì ní ìpínlẹ̀ Èkó. Ní àgọ́ àwọn ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n ti wọ́ wọn lọ sílé ẹjọ́. Ẹjọ́ ọ̀hún náà ni ó jẹ́ kí ó wáyé ní àná, ṣùgbọ́n látàrí wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ kí wọ́n máa jẹ́jọ́ ọ̀hún náà wọ́n farahàn ní ilé ẹjọ́ ni wọ́n wá sún síwájú. Wọ́n ti ní kábíyèsí ọba Olú ti Àgbọ́yé ní ìpínlẹ̀ Èkó, ó di dandan gbọ̀n, gbogbo owó tẹ́ ẹ jẹ́ ẹ máa pọ̀ sáà bá ò ṣẹjọ́ yín lánàá tẹ́ ẹ lọ ṣògùn ogun yín kò ní jẹ́ o. Lọ́jọ́ 24 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀, ẹ fojú balẹ̀ ẹjọ́ ń tẹ́ jẹ́ ẹ pọ̀. Ilé ẹjọ́ ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Kábíyèsí ọ̀hún náà tọ̀ ẹ kábíyèsí sá ẹ kábíyèsí, mo yí ká ọ̀tún, mo yí ká òsì o. Ìròyìn lèmi ká ilé ẹjọ́, èmi sì wà, èmi ṣe wà ń kí yín báyìí náà ni. Ẹ jẹ́ ń kúrò lórí ọ̀rọ̀ kábíyèsí ẹnjìníà ọmọkùnrin sí yóò nínú ìwé ìròyìn New Telegraph ní àárọ̀ òní yìí. Àwọn ìròyìn kan míì máa wá sì máa ń nu àwa tá à ń karòyìn, á sì máa ń wá nínú. Ẹ wá gbọ́ ohun tí Abdullahi Umaru Ganduje tó tún sọ báyìí o lórí àwọn Fúlàní. Ó ní àìkàwé wọn àti bójú ọjọ́ ṣe rí lágbègbè àríwá ilẹ̀ wa, ìyẹn náà tì ló fa gbogbo làásìgbò táwọn Fúlàní ń dálẹ̀ lórílẹ̀‐èdè. Kí ló dé tó lọ léwe? Ta ni ọ̀ràn wọn lọ léèwé? Ẹ wo jẹ̀rẹ̀ ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC tó tún ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ìyún ọ̀mọ̀wé Abdullahi Umaru Ganduje náà ló ti sọ wípé báwọn ojú ọjọ́ ṣe rí ní apá àríwá ilẹ̀ wa àti pàápàá jùlọ bí ó ṣe sí wípé àwọn Fúlàní wọ́n ní ìmọ̀ ìwé ìgbàlódé bó ti tọ́ àti bó ti yẹ, òun náà ló túbọ̀ fà ó tí ó jẹ́ wípé àwọn làásìgbò ń ṣẹlẹ̀ ní apá àríwá ilẹ̀ wa, ìyún náà ti ṣe náà ti nìkan ṣó wá ní. Ganduje ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń sọ àwọn ọ̀rọ̀ àpilẹ̀ kankan ní ibi ayẹyẹ kan tí wọ́n ṣe ní fásitì Usmanu Danfodio University tó wà ní ìpínlẹ̀ Sokoto, ní gbọ̀ngàn ńlá kan tó wà ní fásitì ọ̀hún lọ́jọ́rú Wednesday àná yìí. Òun náà ni wọ́n sọ bẹ́ẹ̀ nígbà tí Umaru tí Ganduje tí bàbá ń sọ̀rọ̀. Wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n ní ìbáṣepọ̀ tó dánmọ́rán ń bẹ láàrin àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran kó tó di wípé nǹkan yíwọ́ o. Ó wá ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ti ń gbìyànjú láti lè wá àwọn ibi tí yóò máa jẹ́ bí ilé ìgbé, bí kára ibi táwọn darandaran tí wọ́n yóò máa wà, tó sì jẹ́ wípé níbi tí wọ́n yóò máa wà yé ètò ẹ̀kọ́ yóò máa wà fún àwọn ọmọ wọn. Àwọn àgbẹ̀ tí wọ́n wá bá àwọn nǹkan wọn jẹ́ nǹkan kílẹ̀ wá ní fún wọn. Ẹ jẹ́ tẹ̀síwájú bóyá ó ṣeé ṣe o kí wọ́n ní nǹkan fún àwọn. Bákan ibi ẹ̀ ni wọ́n máa dákẹ́ ọ̀rọ̀ sí o. Wọ́n ní pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní bí àwọn Fúlàní darandaran yìí bí wọ́n ṣe ń wọnú igbó lọ láti lọ tẹ̀dó síbẹ̀, ipò òun náà ló túbọ̀ ń jẹ́ kí àwọn agbésùmọ̀mí kí wọ́n máa pọ̀ sí, kí wọ́n máa fi inú igbó ọ̀hún ṣe ibùgbé ò. Bákan náà gómìnà ìyẹn gómìnà Alhaji Ahmed Aliyu ti gómìnà ìpínlẹ̀ Sokoto ọ̀hún náà, òun náà sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ìpè lórí ètò ààbò, òótọ́ ọ̀rọ̀ mà ní o, ìpè pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí, wípé ètò ẹ̀kọ́ Àti bójú ọjọ́ ṣe rí ló túbọ̀ fa ohun tó ṣẹlẹ̀ ní agbègbè òyìn tó fi fà á táwọn Fúlàní tí wọ́n fi ń ṣe irú nǹkan báwọn. Ẹ̀ sì wọ́n wọn lọ sí ilé ẹ̀kọ́, wọ́n bá náà wọn lọ ilé ẹ̀kọ́. Àmọ́ Abdullahi Ganduje ti ṣíṣọ lójú ẹ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún ti ní ìpinnu fún àwọn Fúlàní darandaran. Wọ́n fẹ́ wá ibì kan tí wọ́n kó wọn sí. Ibi tí wọ́n bá kó wọn sí, wọ́n ṣe ètò ẹ̀kọ́ síbẹ̀ fún wọn. Wọ́n lè máa kó àwọn ọmọ wọn lẹ́ẹ̀kọ́ lóòótọ́ àti lóòótọ́, nítorí wọ́n sọ pé látàrí pé kò sí ètò ẹ̀kọ́ fún wọn, wípé wọn ò kàwé. Ká má ní kò sí ètò ẹ̀kọ́, wọn sọ pé kò sí ètò ẹ̀kọ́, wọn ní illiteracy náà lọ́pẹ́. Wọ́n ní nítorí wọn ò kàwé, òun náà ni ó fà á, àti pẹ̀lú agbègbè nígbà tí wọ́n wá kàwọn náà ni wọ́n fẹ́ kí gbogbo àwọn tó kù náà kàwé. Ọlọ́run ó yọ wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wọ́n yìí ní ìrìnjú báyìí lọ láàárọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa táàjọ jẹ ìgbádùn ètò yìí ní òwúrọ̀ bí ẹ̀yin náà fi èròǹgbà ẹ fi ṣọwọ́ sábẹ́ comment section. A máa gbé ìgbésẹ̀ lórí àká àwọn ìjọba náà tí wọ́n sì ń wò wá, wọ́n á máa gbé ìgbésẹ̀ lórí àwọn àmọ̀ràn eléyìí tí ẹ bá fún èmi tí ń tòótọ́ títí di ìgbà míì tá a máa pàdé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mí yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè ní ọmọ ara kìíní ìmàjú méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kìí sì yàn títí ìgbà náà, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.